Tó kí yín níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá o. Ohun tí ìròyìn sọ ń sìn, ó ń ṣàfihàn pé wọ́n ti ní kí wọ́n sì lọ ti Oríyọmí Hamzat àti Olórí Naomi máa tìmọ́lé ná. Ṣùgbọ́n èyí la máa jíròrò lé lórí. Mo kí yín níbi tẹ́ ẹ ti ń wò wá o jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní Prophet Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò pẹ̀lú mi lójú òpó ń bí. Mo kí yín o, Prophet.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín.
Àmín.
Gbogbo àwọn tí ó ń wò wá káàkiri àgbáyé, Ọlọ́run yóò darapọ̀ mọ́ wọn.
Àmín.
Ẹ lásìkò ọdún yìí, lórúkọ Jésù, aṣọdún ayọ̀.
Àmín.
Àní rí ìbànújẹ́.
Àmín.
Lára àwọn tí Sátánì dẹ̀ tí Sátánì ti mì sí kò ní parí ọdún yìí, ẹ̀jẹ̀ Jésù ó fà wá yọ lórúkọ Jésù.
Àmín.
Bí ò ní dá bá ẹnì kọ̀ọ̀kan, kò ní dé bá ẹnì kọ̀ọ̀kan tó ń gbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ní orúkọ Jésù.
Àmín. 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 Tó ìròyìn ti jáde, Oríyọmí Hamzat, Queen Naomi àti àwọn míì tí wọ́n kó pẹ̀lú wọn, ó ti di ọgbà ibi tí wọ́n sì nìkan sì lọ tì wọ́n mọ́lé ná títí dìgbà tí ìgbẹ́jọ́ tún ń tẹ̀síwájú. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn kan sọ wípé aláàánú àwọn mẹ̀kúnnù ọ̀nà tì mọ́lé. Àwọn kan ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wòlíì, ǹjẹ́ Olúwa fi nǹkan kan yín lórí ẹ̀ tàbí ròyìn lórí ẹ̀?
Màá sọ̀rọ̀ láti ibi èrò mi lọ sí inú ẹ̀mí. Now, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi èrò mi wọ ọ̀rọ̀ Bíbélì. Ṣé rí lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kí, ok, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Mo fẹ́ kí àwọn èèyàn kó mọ̀ wípé Sátánì is an opportunist. Mi ò mọ Yorùbá tí mo fẹ́ lò fún wọ́ọ̀dì yẹn, opportunist ni Sátánì.
Ìyẹn ni pé àǹfààní tí èṣù bá rí, ó máa ń lò ó.
Aha, ẹ ṣé sà. Ẹni ó Sátánì jẹ́ ẹni tó yẹ pé ó máa ń wá àǹfààní ni. Ibi tó bá ti rí àǹfààní báyìí, á sáré lò ó ni. Ṣẹ́rí tí àwọn èèyàn bá mọ ẹni tí Sátánì ń ṣe, á kíyèsára fún àwọn nǹkan ọ̀pọ̀lọpọ̀ lákíyèsára lé lórí ẹ̀. Torí Bíbélì náà ló fi yọ wá ní pé ẹ máa gbàdúrà kí ẹ sì máa ṣọ́ra. Ó túmọ̀ sí wípé ẹni tó ń gbàdúrà tí ò lè ṣọ́ra kò nílò láti gbàdúrà rárá. Kò bá dáa kú àbò ṣe wà. Now, ohun tó ṣẹlẹ̀ yìí, Sátánì tó jẹ́ pé ẹni tó máa ń wá àǹfààní ni, ó kàn bí sáré wọlé ṣiṣẹ́ ni. Pé ẹ wọ́n fi kinní kan ṣe kinní kan ni, kinní kan kinní kan, kò rí bẹ́ẹ̀ rárá.
Kò rí bẹ́ẹ̀.
Aláǹfààní bẹ́ẹ̀ ni tó ń wá àǹfààní kiri ni Sátánì, ẹni tó ń wá ibi tó ti máa ṣiṣẹ́ bí tí wọ́n tí tó jogún tó yẹ pé òun ló ń fẹ́ máa ṣe ń tiẹ̀. Bíbélì wí kò lè kí wá gbogbo láti pa, láti parun, láti jí, láti pa àti láti parun. So ibi tó ti máa ṣiṣẹ́ ibi ló máa wá pàṣẹ. Oníṣẹ́ ibi kò ní ya ilé ẹ̀ lórúkọ Jésù. Now, tẹ wá rí àwọn èèyàn, àwọn questions kan wà tí mo rò pé yẹ ká béèrè lọ́wọ́ àwọn èèyàn wa.
Irú ìbéèrè wo?
Àwọn ìbéèrè kan. Wọ́n ní wọ́n fẹ́ pín 5,000. Òkú ọmọ lọ. Ibo làwọn òbí yẹn wà? Torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, kí n ní mi lè fi ọmọ mi lẹ̀, kí n dé kò rí, kí n rán lọ pé wọ́n ń pín owó, kí n wá mú lọ bẹ̀, kí n mú lọ bẹ̀, kí n dẹ̀ má mójútó. Tí mo rí èrò yẹn, tí mo dẹ̀ filẹ̀ pé ìwọ ọmọ náà jà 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 fún ara ẹ̀ kó o gbowó wálé. Irú òbí wo la ní nísìn? Torí ìyẹn náà wà ń bẹ̀. Àwọn òbí, at least ìgbà tí èrò yẹn ti tó bí 1,000, àwọn òbí yẹn máa rí pé èrò yìí máa ń pọ̀. Ibo ni wọ́n wà tọkàn yọ̀ǹda ọmọ sílẹ̀ bẹ́ẹ̀?
Ṣé ẹ máa wò pé ipa òbí gan lè mọ́ ká mọ́? Ṣé ẹ mọ̀ pé tèrò bá pọ̀ jù, ipa òbí, ipa èèyàn kan kò lè ká èrò. Tí èrò bá ti èèyàn gbogbo, kò sí bó ṣe lè sọ pé wọ́n jẹ́ géńdé tó fọ́ọ̀sì yẹn, ó lè rin òbí gan mọ́lẹ̀ mọ́ ọmọ lórí.
Ohun bí tí mo fi wá ń tààmù ẹ̀ sóbì ni pé òbí kó Ìdí ni wípé gẹ́gẹ́ òbí tó jẹ́ olùṣọ́ àgùntàn fún ọmọ ẹ̀, torí gbogbo wa lolùṣọ́ àgùntàn, ọ̀tọ̀ ni ó kàn jẹ́ pé nǹkan ọ̀tọ̀ nìkan kan tá à ń sọ ni. Now, olùṣọ́ àgùntàn lòbí jẹ́ fún ọmọ ẹ̀ láti ṣọ́ ọmọ ẹ̀. Nírú kòríta yẹn, òbí gbúdọ̀ ní foresight. Ṣé ẹ wà pẹ̀lú mi?
Àgbọ́yé, àgbọ́yé.
Òbí gbúdọ̀ ní foresight. Ṣùgbọ́n òbí ò lè ní foresight mọ́ tó jẹ́ pé ṣe mọ̀ pé ẹlòmíì ní ojú kòkòrò, ó lè wọ bíà. Tó ẹlòmíì bẹ́ẹ̀ yẹn, ó lè kó ọmọ márùn-ún lọ bẹ̀. Ó ti calculate pé 5 times 5, 25,000. Ẹlòmíì, ẹnìkan ṣoṣo lè kó ọmọ 10 lọ bẹ̀. Ó ti calculate 5 times 10, 50,000. So now, Bíbélì dẹ̀ fi yé wa nínú ìwé Òwe 15:27, ó ní ẹni tó kórìíra ẹ̀bùn yóò yè. Ó ní ẹni tó kórìíra ẹ̀bùn, ìwé Òwe 15:27, ó ní ẹni tó kórìíra ẹ̀bùn yóò yè. Mo sọ pé kọ́ má fún wa lẹ́bùn, mo sọ pé ká wọ́ra ò gbúdọ̀ wọ́ jù. Mo gbọ́ pé àwọn kan ti sun bẹ̀ mọ́jú. Now, ẹ rí wípé kòríta tí ayé dé dúró, ohun tó ń ṣẹlẹ̀ láyé kún, but mo wá fẹ́ túmọ̀ nǹkan, kò ń ṣe ohun tó ń ṣẹlẹ̀ láyé gangan tó tún yẹn, ipa ohun náà wà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ipa díẹ̀ tún ni. Kí ni wípé àwọn èèyàn wa ti láìkì nǹkan ọ̀fẹ́ jù. Bí wọ́n tún lónìí báyìí nísìn, kí n kéde pé wòlíì Tọ́pẹ́ kẹ́ bá mi kéde kiri, kéde kiri pé mo fẹ́ fún àwọn èèyàn 2,000, ibẹ̀ máa ya ni o.
Ẹ ṣé àwọn ò pé ìṣẹ́ ló fà á?
Èrò yẹn á tún pọ̀ ni. Rárá ẹ.
Ṣé àwọn ò pé bóyá ìṣẹ́ ló fà á?
Ẹlòmíì, ọ̀rọ̀ greediness ti kọjá bẹ́ẹ̀. Sẹ́rí ẹlòmíì ní ojú kòkòrò jẹ́ ni. Ẹlòmíì can never contented. Problem ẹlòmíì ní nìyẹn. Of course, ìṣẹ́ náà wà ń bẹ̀, ṣùgbọ́n ìdí nìyẹn tí most time tí mo fi máa ń pàrọwà fáwọn èèyàn wípé àgẹ̀ pàápàá jù àwọn ìránṣẹ́ Ọlọ́run àti láti liberate àwọn èèyàn nínú iṣẹ́ ìránṣẹ́ wa. Kò kàn ń ṣe pé ká sọ Jésù, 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 Jésù. A gbúdọ̀ ṣí wọn níyè, a gbúdọ̀ jẹ́ kó rí wọn pé. Now, ẹlòmíì kó mi lẹ́nu pé ibi tẹ́lòmíì, ẹ mọ iye tó wọ mọ́tò ti dà sí, ibi tẹ́lòmíì ti wá, ó wá ń gbé ọmọ síbẹ̀ yẹn, ó lé ní
Hmm.
Ó lé ní 3. Ṣé ìṣẹ́ náà ní ṣé bó yáwó yẹn tó fi débẹ̀? So ẹ rí wípé the problem we are having tá a ní lórílẹ̀‐èdè ni wípé the mind of people is poor. Ní ìṣẹ́ ti mú, kò ń ṣe àwọn èèyàn. Ọkàn ní ìṣẹ́ wà. Ọkàn ní ìṣẹ́ àtòṣà. Tó gbà táwọn ẹgbẹ́ ti àwọn èèyàn láti mú ìṣẹ́ àtòṣì kú wọn.
Ọkàn ló wà.
For example, ṣé pé ó máa ṣẹlẹ̀ nígbà àwọn olóṣèlú náà? Àwọn olóṣèlú tí ò dá síyàn nísìn, tó bá ti dìgbà kínní, tó bá ti há gàrí, àwọn èèyàn wa náà ni ó sàtẹ̀lé wọn lọ. Ẹlòmíì tó lọ gba gàrí agolo 5 yẹn, ọmọ tó nílé bí ọmọ 6 ni o. Àwọn tó gbogbo wọn ò lè gàrí yóò tó wọn mu dọ̀sán, kò tó wọn mu, ṣùgbọ́n á sáré lọ gbà á, á lóun ṣàfẹ́. Kí ló mú fẹ́? Nítorí wípé ọkàn ẹ̀ wà nínú ìṣẹ́ àti òṣì. Kò ń ṣe wípé ìṣẹ́ gangan ló ń àfẹ́ tiẹ̀, kò ń ṣe pé kò rí nǹkan kan, ṣùgbọ́n ẹsẹ̀ rí ẹni tí máìndì ẹ̀ bá ti pọ̀, ó ti tán.
Tó bá ti pọ̀, ó ti tán.
So ohun tó ṣẹlẹ̀, ó ti tán o. Ọkàn níbi tí ìṣẹ́ wà. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So àwọn òbí yẹn náà, Kí ni kí ẹlòmí mo sọ gbọ́ nǹkan tí wọ́n ní bí ọmọ ọdún 4, ẹ ti ọmọ 4 sírú káàdì yẹn. Ìyá ẹ̀dá, bàbá ẹ̀dá. These are the strategic questions we need to ask ourselves. So ẹlòmíì kan lórúkọ Jésù, gbogbo àwọn tí bí sí ohun tó bani nínú jẹ́ ni Ọlọ́run alágbára kó tù wọ́n nínú.
Àmín.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ̀ wípé a gbọ́dọ̀ kíyèsára.
Ó dáa lórí.
Bí wọ́n tún pé wọ́n pé 1,000 lónìí sà, lónìí lónìí kán pé 1,000, wọ́n á lọ bẹ̀.
Ó dáa.
Ṣebí àbí a sì ń sọ̀kan lọ́wọ́ lọ́yọ̀ State ní míì tún ṣẹlẹ̀ ní Anambra.
Bẹ́ẹ̀ ni, ó ṣẹlẹ̀ l'Ábùjá.
Aha, so ẹ rí wípé it is just that our mind is just being poor.
Ó dáa.
Tí n bá lọ sáwọn, ẹ má bínú, ẹ rí àwọn èèyàn, àwọn olùṣàgùtàn níṣẹ́ ṣe gan o. Dípò ká máa fún àwọn èèyàn wọ̀nyí pé ẹ mo fẹ́ pín ráìsì, mo fẹ́ pín kinní, ẹni tó fẹ́ pín ráìsì fún, ẹ jẹ́ ká kọ́kọ́ liberate mind wọn ná, kí ọkàn wọn kúrò nínú ìṣẹ́ àtòṣì. Because for example, a máa gbàdúrà, Olúwa mọ́rọ̀ wá, Olúwa mú bùkún wá. Mo ti rí church tí wọ́n invite mi lọ, tí mo lọ minister, tí pastor wọn sọ fún mi pé ẹnìkan ṣoṣo bí ọmọ 10, bàbá kan ó ní ọmọ 10.
Ọmọ 10.
Ráìsì abọ́ mélòó ló fẹ́ yó wọn láàárọ̀? Àwọn yẹn ń sìn wọn á ní ìṣẹ́ àtòṣì. Ṣé ìṣẹ́ àtòṣì gangan ló ń affect wọn ṣá? Ẹni pé mind wọn poor. Àwọn aráàlú òyìnbó tó wó wà lọ́wọ́ wọn gan, wọ́n bímọ jù mẹ́ta, mẹ́rin, méjì.
Méjì, ẹyọ kan.
So ibi tó ṣe sí gangan nìyẹn. Kí ló fà á tí arákùnrin yẹn fi wò pé kó máa fún ìyàwó òun lóyún lọ? Ṣé ó ń tọ́jú wọn ní level kan? So ẹ ti rí wípé ọkàn yẹn ní ìṣẹ́ àtòṣì mú. Mọ̀ kọ́pù wípé nǹkan tó wá wọ́n, ó wá dákún gbogbo ẹ̀. Sátánì dẹ̀ ní ibi tí àǹfààní bá wà, yóò ti sáré gbabẹ̀ ṣiṣẹ́. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó dá lórí ọ̀rọ̀ tí Oríyọmí Hamzat àti Queen Naomi báyìí, tó jẹ́ pé àwọn tó dàbí olóore ó ti wá ń di eléyìí tí wọ́n ti ń fi bí sú olóore. Ńsìn ilé ẹjọ́ sọ pé kí wọ́n sì lọ tì wọ́n ná sí àtìmọ́lé ní ọgbà ìtúnúwàṣe náà títí tí wọ́n á fi tún padà wá sí ilé ẹjọ́ wa máa jẹ́jọ́ lórí irú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Eléyìí kí ni tẹ́ rí sí?
Ohun tó wà ń bẹ, á máa gbàdúrà fún wọn ni. Gẹ́gẹ́ bí Sátánì ṣe jẹ́ ẹni tó ń wá àǹfààní káàkiri, àdúrà mi fún gbogbo wa ni wípé ire ò ní dibi mọ́ wa lọ́wọ́.
Àmín.
Àwọn nǹkan kan ló dẹ̀ máa ṣẹlẹ̀ téèyàn á fi àwọn nǹkan kan kọ́gbọ́n. So ohun tí èmi lè ṣe gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ni pé ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ dẹ̀ rántí nígbà kan mo ti jẹ́sẹ́ fún bàbá Oríyọmí, tẹ́ bá rántí, lórí ìkànnì yìí náà ni. Gbogbo àwọn iṣẹ́ tó ń ṣe yẹn kò sí ni òkùnkùn ó máa wá wọn gbogbo ọ̀nà. So ìdí nìyẹn tí ìkíyèsára gbúdọ̀ pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. So ohun tó wà nílẹ̀ yìí, àdúrà kọlọ́run kó ṣàánú. So á dẹ̀ tún jẹ́ pé gbogbo àwọn èèyàn náà tó fẹ́ ṣe nǹkan, tó ń fẹ́ pe àpéjọ, àwọn fẹ́ ṣe nǹkan, àwọn oníkálukú lákòókò yìí á fi ọgbọ́n sí i, torí ìlú le number one, and then àwọn èèyàn náà greedy.
Àmín o.
So gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn ó máa kún kí ire má lọ dibi. So ìdí nìyẹn tí mo fi máa ń tẹnu mọ́ lọ́pọ̀ ìgbà pé nígbà tí èèyàn bá fẹ́ ṣe nǹkan, ṣe o, Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi o, má jẹ́ rí mọ́ mi lọ́wọ́ o. Ṣùgbọ́n lórúkọ Jésù, àánú yóò fọhùn, Olúwa yóò yọ wọ́n nu ilé.
Àmín.
Kò dẹ̀ mo dẹ̀ fẹ́ kí gbogbo àwọn tó kàn ti ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n á bú wọn, wọ́n á bú Oríyọmí.
Àmín.
Kò sẹ́ni tí irú nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ sí. Kọ́lọ́ má jẹ́ kí ibi dé bá wa ni. Kọ́lọ́ má jẹ́ bẹ́ẹ̀ ni káyé fi ọ̀rọ̀ wa kọ́gbọ́n ni. Ká má ṣubú sọ́wọ́ Sátánì, ká má ṣubú sọ́wọ́ ẹni tó ń lépa wa. Òun ni kókó tó wà ń bẹ̀.
So kò ń ṣe wípé ká máa kẹ́gàn pé ẹ kíní kan rárá rárá. Ẹ ọ̀rọ̀ Oríyọmí nì, ẹ támi má yọ̀ mí bí mo tilẹ̀ ṣubú wọn dìde. Bí bó ṣe rí nìyẹn. I is going to rise again and then gbogbo nǹkan ó ṣe. Ṣùgbọ́n kókó jùlọ ni wípé èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tó kíyèsára. So ohun tó wà ń bẹ̀, ohun tí mo kàn rí sí bẹ̀ náà ni pé ẹ jẹ́ kí gbogbo àwa tá a nífẹ̀ẹ́ ràn wọ́n lọ́wọ́, ká dẹ̀ máa gbàdúrà lóòrèkóòrè: Olúwa jọ̀ọ́ o, ibi ire má jò dìbì mọ́ mi lọ́wọ́, má jẹ́ n ṣubú sí ọwọ́ ọ̀tá. Báyìí lè ṣe wo bọ́dún yìí ṣe ń parí, oríṣiríṣi oríṣiríṣi ètò ní òkùnkùn ní. Bí Ọlọ́run ṣe ní ètò ìgbéga fún yàn ní òkùnkùn ní ètò ìṣubú, ló ní ètò wàhálà, ló ní ètò ìdààmú, ní Sátánì ní ètò ìbànújẹ́. Ṣùgbọ́n èmi pa láṣẹ lórúkọ Jésù, kò ní dé báyìí. So now, ohun tó wà ń bẹ̀ ni pé ó ní àwọn kan tí Sátánì fẹ́ kórè mọ́ ọdún yìí. Ó láwọn kan tó ń sọ pé no, òun ò ní jẹ́ ńlá ọdún yìí já. Ó láwọn kan tó ní òun á bà tiwọn jẹ́ lọ́dún yìí ni. Ó láwọn kan tí Sátánì ti máàkì wípé ohun tí wọ́n ń fi gbogbo 22 fẹ́ yọ̀ǹda ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ ni pé kọ́dún yìí tó parí, wọn bá tó kù, pé òun fẹ́ yọ̀ǹda ẹ̀ fún wọn. So in other words, a gbọ́dọ̀ dákẹ́ àdúrà, a sì gbọ́dọ̀ sinmi ìkéèsára, pé kí gbogbo àwọn èèyàn, ẹ jọ̀ọ́, ẹ máa gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa, torí ìṣẹ̀lẹ̀ sí pọ̀ tí ó ṣẹlẹ̀ níwọ̀nba péréte tó kù yìí, torí ọ̀pọ̀lọpọ̀ Sátánì ti máàkì wípé kò ní la ọdún já. Ṣùgbọ́n mo pàṣẹ, ẹ̀jẹ̀ Jésù yóò bù ọ́, ààbò Ọlọ́run ló dájú lórí ẹ̀. Ó ní ṣubú sọ́wọ́ Sátánì, ó ní ṣubú sí ọwọ́ òkùnkùn lórúkọ Jésù. Olúwa dẹ̀ bá mi sọ̀rọ̀ nípa ọdún 2025 yẹn. Olúwa sọ fún mi pé ọdún ojú rere ni fún àwọn akíkanjú, ọdún ojú rere ni fún àwọn akíkanjú, ọdún ojú rere ni fún àwọn akíkanjú. Bẹ́ẹ̀ so kò tán bá sọ fún ẹ pé it's your year, it's your year, it's your year, ó wá kù sọ́wọ́ ẹ láti, ìyẹn ní liberation of the mind tí mò ń sọ, ó wá kù sọ́wọ́ ẹ láti mọ̀ wípé nítòótọ́ ọdún yìí èmi fẹ́ gbé nǹkan ṣe, nítòótọ́ lọ́dún yìí èmi fẹ́ wo, mo fẹ́ dáwọ́lé àwọn nǹkan kan. So tó àsọtẹ́lẹ̀ bá jáde, kí ni ìwọ náà, ìgbésẹ̀ wo ló fẹ́ gbélé lórí? Kí ni ìwọ náà gbìyànjú láti ṣe? Ó má ṣe di ọwọ́ rẹ. Bíbélì sọ bẹ́ẹ̀, má ṣe di ọwọ́ rẹ, nítorí iṣẹ́ rẹ nì yóò lérè. So ohun tó wà bẹ́ẹ̀ ni wípé and it is a year of innovation. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa. Ohun tí ó máa mú kí àwọn èèyàn máa ní ànító àti àníṣẹ́kù ní ayé èèyàn tá a wà káàkiri orílẹ̀-èdè àgbáyé, lórí Nàìjíríà kan nìkan tí wọ́n, it is a time for us to be open-minded, to see opportunities in midst of problem, láti rí àwọn àǹfààní nínú wàhálà, nínú ìdààmú. So we have to have an initiative mind, initiative mind, ọgbọ́n tó lè dá sí, ọgbọ́n tó lè wò pé ìṣòro yìí mo lè ṣe ibẹ̀. Bó bá ti rí nǹkan tó jẹ́ kí ọgbọ́n ẹ ronú, tó ronú lójú kan ràdìràdì, tó máa ronú àtijọ́, tó ronú tuntun. Bíbélì wípé ó lè mí yóò ṣe ohun tuntun kan, ó ní nísinsìnyí ni ó wù jáde. Tí ọpọlọ ẹ gba ìrònú tuntun, tí ìmọ̀ ẹ gba ìrònú tuntun, tó ronú pé ohun tó ń ṣe tẹ́lẹ̀ yẹn náà ló fẹ́ máa ṣe, tó rí nǹkan kan láti bẹ̀, tó gbìyànjú pé I want to try something new, I want to do something. Ọdún ẹnu bẹ́ẹ̀ ni Olúwa máa bùkún fún ẹ, because it is a year whereby gbogbo ènìyàn pátá, at least bí ọdún 3 sí ìsìn, initiative wa láfi jẹun o.
Ẹ́ ń tá a bá mọ̀ la fi jẹun.
Ah, ibi táyé ń lọ sìn, ohun téèyàn bá mọ̀ ní o, ohun téèyàn bá mọ̀ ní o, ohun téèyàn bá mọ̀ ní o. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé o gbúdọ̀ mọ̀ nǹkan kan. Tó o bá ti mọ̀ nǹkan nídìí ohun tó mọ̀ yẹn, so àwọn ni ó jẹ́ oníbàárà ẹ̀, àwọn ló máa tà fún. Tó bí wàá ṣe jẹ́ tiẹ̀ nìyẹn. Bọ́ tó o bá ti ní nǹkan kan láyé ẹ̀ kàn jẹ́ zero, bá lọ ń gbàdúrà, o lọ ń gbàdúrà sí o ò ní iṣẹ́ kankan lọ́wọ́, no any university, no nothing, kò sí bí wàá kú sílé àdúrà làwọn tó bá kú ogún tẹ́ ó tán nìyẹn. Bó ṣe rí nìyẹn. So èmi máa sọ fún àwọn èèyàn nù jọ mi, o gbúdọ̀, your heart must, your mind must be open minded. Náà wàhálà ṣẹlẹ̀ nílùú, kí ni mo lè ṣe? Kí lèmi lè ṣe? Kí ni mo lè ṣe? Báwo mo ṣe fẹ́ yanjú ìṣòro yìí? Báwo, ọ̀nà wo lèmi lè gbà yanjú ìṣòro yìí? Nígbà tí wọ́n bá mú tiẹ̀ tó mú wọ, before you know it, ọ̀nà tiẹ̀ wàá máa rí tiẹ̀ nìyẹn. Èèyàn tó mú nílùú yìí, kí ni mo lè ṣe?
Bóyá o ti ń ṣe iṣẹ́ àgbẹ̀ tẹ́lẹ̀, ó ṣe tún wo àwọn àrà ọ̀nà ọ̀tọ̀ míì tó o gbúdọ̀ fi ṣe. Ṣé ní problem ta ni wípé we are enemy of new things. Ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ọ̀tá ohun tuntun.
Ọ̀tá nǹkan tuntun.
Ọ̀tá ohun tuntun lẹ́nu.
Ọ̀tá ohun tuntun.
Ọ̀tá tuntun lẹ́lòmíì, ọ̀tá ohun tuntun ni ẹlòmíì. Ò tó bá ti rí nǹkan tuntun báyìí, á gbógun tì ní, wàhálà adébá ni àárín dúdú báyìí kọ́ la ṣe ń ṣe o. Èmi gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gbà tí mo bẹ̀rẹ̀, níbi tí mo ti bẹ̀rẹ̀, àwọn kan wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn, báyìí kọ́ ni lágbájá ṣe ń ṣe o, èwo tún ni wòlíì yìí gbédè o, èwo tún pásítọ̀ yìí gbédè o. Àwọn èèyàn jẹ́ ọ̀tá ohun tuntun. Ìwọ ló lọ ṣe lọ́rùkù mọ́, lọ́rùkù mọ́, lọ́rùkù mọ́. So ó jẹ́ I will do a new thing and now shall forth.
Ó dáa.
Yes, tún ohun àtijọ́ ṣe tí ò lè rè. Sọ fọ́lọ́run, Olúwa fi hàn mí ohun tó yẹ kí n ṣe. Ẹnìkan ní initiative ẹgbẹ́ Indomie kalẹ̀, initiative ẹnìkan. So lágbègbè ẹ̀ yẹn, láyìíká ẹ̀ yẹn, just take the opportunity. Ó wo àyíká ẹ̀, ó rí pé kò sí olóúnjẹ, bó olóúnjẹ wà, ó dẹ̀ ní oní àga twẹ́twẹ́ kan nínú ilé, ẹ̀dẹ̀ níná ládùúgbò. Ó ṣe sọ di small eatery, kó lọ ra big títí wọn yẹn, kó lóun ṣe jollof rice, kó lóun dín kinní kan, kó lọ ra fún ní packaging yàtọ̀ sí normal thing tó wà ń bẹ̀, ó jẹun lọ nìyẹn.
Ó dáa. Ọ̀rọ̀ lélẹ̀.
So bó ṣe rí nìyẹn. Ìdí ni Olúwa rán mi sáwọn èèyàn lákòókò yìí. So a sì sọ àsọtẹ́lẹ̀ dáadáa, ṣùgbọ́n ní ṣókí káwọn èèyàn sì di eléyìí múná.
Ó dáa, ẹ já wọnú ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí ẹ ló wà nílẹ̀ fún 2025. Ọdún tuntun ni àwọn èèyàn sì ń fojú sọ́nà fún. Ó yá o, ẹ jẹ́ ń gbọ́.
Ara ẹ̀ ni mo ti sọ yẹn pé ó jẹ́ ọdún ojú rere fún àwọn alápọn, àwọn tó ṣetán láti ṣe. Bẹ́ẹ̀ ọ̀kejì tó ló wá dẹ̀ bá mi sọ ni wípé ó jẹ́ ọdún ìtìjú fún àwọn ìkà àti alágbára lórílẹ̀‐èdè. Ó jẹ́ ọdún ìtìjú fún àwọn ìkà àti àwọn alágbára lórílẹ̀‐èdè yìí. Ètò túmọ̀ sí wípé kò sí nǹkan kan tí yóò dí ìdájọ́ Ọlọ́run lọ́wọ́ lórí wọn. Ìdájọ́ Ọlọ́run yóò bẹ́lẹ̀, ìdájọ́ Ọlọ́run yóò ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Olúwa dẹ̀ sọ fún mi pé kí gbogbo àgàn kó fò fáyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àgàn lolúwa máa ṣí nínú lọ́dún náà. Má rò pé ó ti tán. Ọlọ́run tó sọ̀rọ̀ fún Sarah tó dẹ̀ dá lóhùn, tó wá lákòókò tó sọ, tó dẹ̀ ṣe ohun tó sọ, tó fún lọ́mọ. Gbọ́ mi, ọdún tó ń wọ̀ lọ yẹn, ìwọ náà máa gbé ọmọ tiẹ̀ jó. Àṣẹ Olúwa ni, ó máa gbé ọmọ tiẹ̀ jó lórúkọ Jésù Kristi.
Àmín, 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 àmín,
Oh, bẹ́ẹ̀ ni, ọdún yẹn ni, ọdún yẹn ni, bẹ́ẹ̀ ni.
àmín.
So nípa ti orílẹ̀-èdè yìí, ó jẹ́ ọdún ìjà, ó jẹ́ ọdún ìjà, ó jẹ́ ọdún ìjà ní Nàìjíríà, ó jẹ́ ọdún ìjà.
Ọdún ìjà.
Kí ni ohun tí mo mí, ohun tó túmọ̀ sí nìyí, tá a bá sọ pé nǹkan jẹ́ ọdún ìjà, ó túmọ̀ sí wípé kò tí ì sí wípé ká máa sọ pé gbogbo nǹkan yóò lọ bó ṣe yẹ kó lọ. Níbi nǹkan lọ sókè, àwa lọ sókè, àwalẹ̀, àwalẹ̀, á lọ sókè, àwa. Bí ọdún yẹn ṣe máa ṣe ìyẹn, tó bá dé àárín kan, ìtura atẹ́gùn yẹn máa wá fẹ́, but á ti fẹ́ débì kan kí atẹ́gùn yẹn tó máa fẹ́. Ṣùgbọ́n báyìí, a máa lọ òkè, á lọlẹ̀, á lọ òkè, á lọlẹ̀. In fact, a fẹ́ jẹ́ ọdún tó máa máa tákún fún ẹ̀tàn, tá máa tèèyàn jẹ́ pé a ti rò pé nǹkan ti ń bọ́ sójú ẹ̀ ni, èwo tún lélẹ̀. A ti rò pé nǹkan ti ń bọ́ sójú ẹ̀ ni, èwo tún lélẹ̀. Bí kinní yẹn ṣe máa rí, tó ṣe máa rí, tó ṣe máa rí nìyẹn. Ká dẹ̀ gbàdúrà against àjàkálẹ̀ àrùn òjijì, pàápàá jùlọ ìgbóná lórí àwọn ọmọdé lórúkọ Jésù. Wàhálà ò ní dé bá wa, àwọn ọmọ wa, ààbò Ọlọ́run yóò dájú lórí wọn lórúkọ Jésù Kristi. Lílá máa ṣàyàndára bá kò kiri bá kà sára.
Àmín, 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 àmín,
Ó dẹ̀ mo dẹ̀ tún fẹ́ wá sí ọ̀dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ha, oh God, Ọlọ́run béèrè ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ wa, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run, kọ́lọ́run kó fún wa ní ẹ̀mí àti ọkàn ìrònúpìwàdà.
àmín.
Àgùntàn ló ní ká bọ́, ọ̀tọ̀ ọ̀tọ̀ ní ohun tá à ń ṣe. Olúwa ń pè wá sí àkíyèsí, ń pè wá sí ìrònúpìwàdà, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tí ò yẹ kó ṣẹlẹ̀ sí àwọn ìránṣẹ́ Ọlọ́run ni ó ṣẹlẹ̀ lọ́dún náà. Ìdí ni wípé àwa ti ń rò wípé ikọ̀ Ọlọ́run ni wọ́n, wọ́n ti di ìkòkò tí ẹni tó sì ní iṣẹ́ tó sì máa ṣe àbẹ̀wò láti já àwọn èèyàn ẹ̀gbà lọ́wọ́ wọn, ó máa ṣiṣẹ́ lé wọn lórí Bẹ́ẹ̀ ni Ọlọ́run fúnra rẹ̀ onídàájọ́ gangan yóò bẹ̀ wọ́n wò lolúwa wí. And then lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ nígbà tí ọdún yẹn tó bá fi máa dé bíi June, July, ọ̀pọ̀lọpọ̀ wòlíì ni ó máa lose integrity ẹ̀. Ìdí ni wípé àwọn nǹkan ti sọ 2 months ago yóò wáyé, 3 months ago yóò wáyé. A dẹ̀ ń sọ fáwọn èèyàn wípé àní ìrìn àjò tó ṣe ìrìn àjò ohun tí wọ́n ń sọ yìí, ohun tó ń sọ yìí, bàbá tẹ̀ tó bá ti sọ àwọn èèyàn tó ń ṣàn sọ pé ẹ yóò wáyé lónìí, yóò wáyé lọ́tùnla, yóò kó èmi tí mo sọ rẹ̀, mo fẹ́ Yorùbá àgbàdúrà lé lórí, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ nǹkan kan dájú. Àní ìrìn àjò yìí kò ń ṣe nǹkan tí ẹnìkan ẹ máa jẹ́ kẹ́nìkan tán yìí pé yóò wáyé lọ́la, ọ̀túnla ni yóò wáyé. No, no, ìṣọ̀kan wa dà? Nígbà tí ìṣọ̀kan wa bá padà dé, ìgbà yẹn á wà lè sọ wípé a ti ṣetán fún òmìnira, a ti ṣetán fún ìtúsílẹ̀, a ti ṣetán fún ìdáǹdè. Ṣùgbọ́n nítòótọ́ Olúwa ti wí orílẹ̀-èdè yìí máa pín, ṣùgbọ́n pé kí wọ́n máa wá fún yín ní 2 weeks time, 3 weeks time tó, ẹ má ra irọ́ mọ́, ẹ má ra irọ́ mọ́, ẹ má ra irọ́ mọ́, ẹ má ra irọ́ mọ́. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ yóò wáyé, ṣùgbọ́n ìrìn àjò yẹn òkùnkùn ṣùbò lórí o. A gbọ́dọ̀ gbàdúrà kí Ọlọ́run fúnra rẹ̀ pé káwa yìí, àwa ọmọ Yorùbá gan, ká ṣera wa ní ká ní ìṣọ̀kan, ká ṣera wa lóṣooṣù ọ̀wọ̀. Wọ́n ṣe pé ká máa takura wa, ká máa bára wa jà. Kí Ọlọ́run kó dá ìfẹ́ padà sáàárín àwọn ọmọ Yorùbá lórúkọ Jésù.
Àmín, àmín, àmín. Tọ́ ẹ ṣeun. Ǹjọ́ tún ní nǹkan kan tẹ́ ẹ tún fẹ́ sọ lórí àsọtẹ́lẹ̀ kankan fún ti 2025 yìí?
Bẹ́ẹ̀ ni, ọdún yẹn náà dẹ̀ tún pẹ̀lú àwọn news oríṣiríṣi ó máa jáde nípa àwọn mega churches kọ̀ọ̀kan, àwọn ìdojúkọ díẹ̀ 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 kan ó máa wáyé. And then ọdún yìí fáwọn olóṣèlú, ọdún tó ní agbára ni, ọdún tí gbogbo wọn gbúdọ̀ yẹ iṣẹ́ ọwọ́ wọn wò, nítorí pé ọdún tí Ọlọ́run fúnra rẹ̀ tí ó kanlẹ̀, tí ó wọlé láì ṣe pé ó béèrè, ó kanlẹ̀kùn wọn pé ó yá sí, á wọlé lọ bá wọn fúnra rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, á wọlé lọ bá àwọn ọmọ wọn, á wọlé lọ bá wọn gangan pé ètè ẹ jẹ àwọn èèyàn mi níyà tó, mo fẹ́ gba ẹ̀san, mo fẹ́ gba ọdún àjálù ńlá fáwọn ìka olóṣèlú yìí ni.
Ó dà, àwọn tó wá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lóòótọ́, ẹ ti mẹ́nu bà díẹ̀ lẹ́ẹ̀kan, kí ló wà fáwọn náà?
Ṣáwọn ìránṣẹ́ Ọlọ́run?
Pẹ̀lú ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ àti àwọn nǹkan míì.
Ohun tó wà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run náà ni pé ká jí gìrì sí iṣẹ́ tí Olúwa pè wá sí, ká ṣiṣẹ́ náà gẹ́gẹ́ bí Ọlọ́run rán wa, ká má wo bí lágbájá ṣe ń ṣe, tàmẹ̀dọ̀ ṣe ń ṣe, ká ṣe kóníkálukú wá fi wọ́n bá tó kù kọ́dún yìí kó fi parí, ká fi ní personal retreat, personal ìbẹ̀wò pẹ̀lú Ọlọ́run. Olúwa tún mi ṣe, Olúwa tún mi mọ́, ibo mo ṣe, kí ló ní kí n ṣe tí mi ò ṣe? So bí àárín yẹn bó ṣe rí nìyẹn. And then nǹkan kan wà bẹ́ẹ̀, gbogbo lórí ọ̀rọ̀ Tinubu kíní kankan kan, kó má yà yín lẹ́nu pé nígbà tí bàbá yìí bá tún ṣe term yìí tán, tí gbogbo ẹnu láì á tún yà wá lẹ́nu pé ó ṣeé ṣe kí máa kán tún ṣe second time. Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. So àwọn èèyàn ní kó múra sí ọ̀rọ̀ ara wọn, wọ́n múra sí ọ̀rọ̀ ara wọn gẹ́gẹ́ bá ti níbẹ̀rẹ̀.
Ó dáa. Ó dáa, ẹ já lọ sí agbọn ti amúlùúdùn nípa ti àwọn olórin, pàápàá olórin tàkasúfèé.
Bẹ́ẹ̀ ni, mo rí ìran yẹn, mo rí ìran yẹn nípa olórin kan. Wọ́n mi ò ní dárúkọ, Olúwa ò ní kí n dárúkọ, ṣùgbọ́n olórin yẹn, olórin aláriwo kan báyìí ni. Olúwa náà dùn yẹn, bí ò bá ṣọ́ra, torí mo rí ìran yẹn, mo rí pé ìránṣẹ́ Ọlọ́run àgbà kan wọ́n kìlọ̀ fún, ṣùgbọ́n kò gbọ́. Bí tó ti gbọ́, ibẹ̀ lẹ̀mí ẹ̀ pín sí o. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nìyẹn. So àwọn ìṣẹ̀lẹ̀ àjálù kan máa ṣẹlẹ̀ láàrin àwọn olórin yẹn. Kò ṣe gospel musician, kò tí ẹni tí mo sọ kò ṣe gospel musician, but mo rí pé wọ́n kìlọ̀ fún títí títí, ṣùgbọ́n kò gbọ́.
Tàkasúfèé àbí? Ṣé tàkasúfèé?
Ẹ́?
Tàkasúfèé.
Èmi ò ṣe bẹ́ẹ̀ mọ gbogbo àwọn ìtàn pé tàkàsọ mi ṣáà mọ̀ pé àwọn kan hip hop, àwọn kan gospel, tèmi mọ̀ nìyẹn. Ṣé àwọn hip hop yẹn ní tàkàsúfèé?
Ẹ ó ní Tàkasúfèé, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé tàkasúfèé ní pé ẹni náà ni? Ṣé àwọn kan ṣáà máa ń kọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn tá a mọ kókó ṣá? So bó nìyẹn.
Ó dáa, ó dáa. Yàtọ̀ sí yẹn, ẹ ti sọ ti àwọn tó jẹ́ aṣíwájú nínú ẹ̀sìn, ẹ ti sọ ti àwọn olórin báyìí, ẹ ti sọ ti àwọn olóṣèlú, ẹ ti sọ ti oníkálukú fún ti 2025. Tọ́ Àwọn ará òkè òkun kọ́, ǹjọ́ ní nǹkan kan fún wọn?
Ṣé rí àdúrà mi fáwọn ará òkè òkun yẹn ní gbogbo ìgbà ni pé lórúkọ Jésù, gbogbo ipá àti agbára ẹ tó fẹ́ kí wọ́n wálé lójijì láì rí nǹkan kan kó jọ, pé làálàá wọn ọdún yìí tó rán ti ṣe látọdún tó ti débẹ̀ pé 2025 yẹn pé ilé yá, lórúkọ Jésù, májẹ̀mú yẹn parẹ́ lórí wọn. Lára àwọn tí ò rí àánú gbà, wọ́n rí àánú gbà, wọ́n rí àánú gbà. Ohun tí mo kàn gbọ́ pa wọn náà ni pé gbogbo àwọn tí ò níwèé, a gbọ́dọ̀ múra àdúrà fún wọn, a gbọ́dọ̀ múra àdúrà fún wọn, torí Trump, ìdá ojú méjì ló wà lọ́wọ́ ẹ̀, yóò ṣeré, bẹ́ẹ̀ náà ni ìdàkejì náà yóò tún ṣẹlẹ̀. Ọlọ́run ló máa fàyè gbà ó bí ó ṣe rí nù. Ẹ ire yóò ṣẹlẹ̀ nú ẹ̀, bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan míì yóò ṣẹlẹ̀ tó wà dàbí pé àsìkò máa yìí ní nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi, ibi tó kọjú sí, ibi tí ìdá yẹn kọjú sí fẹ́ nìyẹn. So bí ó ṣe rí nìyẹn.
Àwọn bíi bloggers nǹkan kan lójú òpó ayélujára ńkọ́?
Ẹ kí gbogbo bloggers kíyè sára, kí gbogbo bloggers kíyè sára gan gan lọ́dún yẹn. Kò ní dàbí ọdún yìí o, kò ní dàbí ọdún yìí o. Kí wọ́n kíyè sára. Ìròyìn tí any blogger bá máa gbé kó jẹ́ authentic o. Ọlọ́run ní jẹ́ kí á ṣi ọ̀rọ̀ sọ o, Ọlọ́run ní jẹ́ kí wọ́n ṣi ọ̀rọ̀ sọ o. Àdúrà lèmi ń gbà o, torí àtijẹ náà ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n however, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra, gbọ́dọ̀ tó jẹ́ wọn irọ́ gàǹtì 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 kó máa fi promote ara ẹ̀ tó, ewu wà ń bẹ̀ o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ó dáa, torí àsìkò, ẹ jẹ́ kí a máa yọ̀ǹda yín lórí ètò, àfi tẹ́ bá ní àfikún tẹ́ ẹ sì fẹ́ fi kún lókù.
Àwọn ará òkè òkun yìí mo fẹ́ gbàdúrà fún. Ẹ̀yin tẹ́ níwèé, ẹ lọ gbàdúrà, Ọlọ́run ṣàánú fún mi, mi gbúdọ̀ padà bí mo ṣe wá, ṣàánú fún mi, mi gbúdọ̀ padà bí mo ṣe wá. Ìkejì, pàápàá jùlọ wọn tó ti wà náà ọdún tó pẹ́ tó yẹ pé ọkàn rìn káàkiri kò sí kókó, agbára tó bá mi rìnrìn àjò tó ní kò ní sí àkójọ fún mi, àwọn ẹ̀mí àìrí tó ń bá mi rìnrìn àjò, Olúwa finá kún yà, finá kún wọn yà, finá kún wọn yà. Kí wọ́n gba àwọn àdúrà yìí, kán dẹ̀ ka Psalm 70 ẹ lórúkọ Jésù, ìrànlọ́wọ́ kíákíá ló dìde. Then Isaiah 50 verse 7, lórúkọ Jésù mo pàṣẹ, ojú òní tì yín o, ẹnì kábàámọ̀ o lórúkọ Jésù. Ẹ dẹ̀ kó èrè oko délé. Àwọn tó wà Nàìjíríà náà, ká ṣetán fún ohun tuntun, ká rí wípé ọkàn wa ṣetán láti gbọ́ ohun tuntun. Orí nínú ohun tuntun tó ṣetán láti gbà yẹn, nínú ẹ̀ ní ìtẹ̀síwájú ẹ wà, nínú ẹ̀ ní ìgbéga ẹ wà, nínú ẹ̀ ní ìran wòlíì aláwòlíì yóò ti wá sí, thank you Father, yóò ti wá sí ìmúṣẹ lórí ayé ẹ. Lórúkọ Jésù, ọmọ ẹ tó jẹ́ Joseph yẹn tó ti lálàá ń pa ẹ, tó ti gbọ́rọ̀ wòlíì ń pa ẹ, tó dẹ̀ dàbí pé kò ní ṣẹlẹ̀ mọ́, lórúkọ Jésù, àánú mú ṣẹ, bẹ́ẹ̀ ló máa rí. Lákòótán, ẹ jẹ́ kí a fi ayé wa fún Kristi. Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Ẹ jẹ́ ká yọ̀ǹda ara wa fún Olúwa. Tọ́ mi, mo fàyè mi fún ọ, mo fọkàn mi fún ọ, má bá mi gbé. Ẹ kádẹ́gba ẹ̀mí mímọ́ Ọlọ́run láàyè nínú ayé wa, nítorí pé nígbà tó bá di ẹni ìgbàlà ló ní ìrètí ayérayé. Àlàáfíà ní fún wa. God bless you. God bless you.
Amen. Tọ́ ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon Kashimawo. Ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí i, kẹ́ ẹ sì pe nọ́mbà yín fáwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Orúkọ mi náà ni Pastor Tèmítọ́pẹ́ Solomon, 081038917, 08116038917, láti ìjọ Àjíǹde Kristi, Christ Resurrection Church nílùú Ìbàdàn. Ìjọba náà ni Pastor Emmanuel Jayola Ajayi.
Tọ́ ó dà, ẹ ṣeun o. Ó tún dìgbà kan náà. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ṣí àì fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Snad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties. Real Estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.